Wo bí bọ́ ṣe sọ, èmi á máa ra tútù fẹ́ni ó bá fẹ́ tó bá lù ú ní kẹ̀gẹ́ kẹ̀gẹ́.
Ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí ò rí tẹni tí ó ń gbọ́ tó fẹ́ bàá jẹ́.
Dàrú yìí ní káwọn tó la yóò tọ̀ pamọ́, èmi ó sì rẹ̀ gbogbo lẹ́yìn lórí kẹjú rẹ̀ lọ.
Yóò sì mọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lé wọn.
Ayayayayaya o, olóòbí àyè sórí ibú.
Àṣẹ ń tèlú mọ́.
Ọkùnrin orí mi ní ìwú sí.
Ọ̀mọ́ mo jùdí fún yín o, só tiẹ̀ ǹjọ́ tiẹ̀ ká yín mọ́ kọ́nà rí pé gbà kí ni kò jẹ́ kó darapọ̀ mọ́ wa, só ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí sá?
Bí bá tún ní tẹnubọ, ẹ má jẹ́ tẹnubọ.
Ẹ sọ díẹ̀ náà ni.
Ẹ má jẹ́ tẹnubọ.
Díẹ̀ ká mọ́ sọ tiẹ̀.
Ẹ kò sọgbọ́n náà ń gbà mọ̀ pé mi ò bú àwọn.
Sọ sálámọ̀ sí.
Torí wọ́n mọ̀ pé inú ẹ̀jẹ̀ yẹn náà fi bí mi. Torí ẹni tó bá sọ pé ìbílẹ̀ lòun tó jẹ́ ògbóni ògbómẹkùn inú awo awo 201 ni ìgbà ó lè kàn ní ìkan orí rẹ̀ lólùfínà. Mi ìfẹ́ kí tèmi ó darapọ̀ mọ́ tiẹ̀ sẹ́.
Ẹ wá lọ wò ó dáadáa.
Torí ẹni tí máa ń ṣe nǹkan kan tẹ́ ẹ bá ṣe bí rẹ̀, òun lẹ́ ń ra ògo fún. Báwo lògo tèmi ó ṣe bú jáde? Ẹ̀mí mọ́ wá ní kí n ya sọ kẹsẹ̀tì, mo wá ra méjì, mo bá ju kẹsẹ̀tì máa wò báyìí, ẹ̀mí mọ́kàn tọ̀rọ̀ mi wá ní gbà pé ìwọ wọn wò pé bó lẹ́gì nìyá nílùú ẹ̀ ń lò, wọ́n mọ̀ lo k-leg. Wọ́n ní ẹni tí ó bá sì lo k-leg, ó gbọ́dọ̀ lo ọ̀pá. Mo bá mú báyìí rò k-leg with ọ̀pá ìgbẹ́nu fẹ́ tí ó ṣẹlẹ̀ tó ló ṣẹlẹ̀ tó màá tún wò lọ, mi ò rí nǹkan kan mi.
Ẹ sọ dìyà níwẹ̀ dáadáa.
Ó wá ní sọ ọmọ pé ò lè lóhun ìyá níwẹ̀, ohun ìyá níwẹ̀ wẹ́, rántí ìyá bàbá rẹ̀, ìyá alájẹ́ tó ń tìkó ti kara wọn díẹ̀, òní máa ń pè Ṣàngó jáde, bọ́lọ́yà ó pè tí òní ó pè jáde, má lóhun ìyá bàbá rẹ̀.
Ẹ ń tíra ẹ wò ná.
So ìgbà tó yẹ wá ní wọ́n á níbọ̀ ní wàá sẹ́yìn mi, ìyá níwẹ̀ ó kún méjì, yóò fi méjì lẹ̀, yóò kún méjì, yóò fi méjì lẹ̀, yóò kún méjì, yóò fi méjì lẹ̀. Mi ìfẹ́ kó darapọ̀ mọ́ yìí náà. Wọ́n ní sẹ̀bí ìyá bàbá rẹ̀, eyín kan ló kù lẹ́nu rẹ̀, pé ṣé wàá wọ́ eyín mi ni tí wọ́n bá sọ pé màá bá wọn ṣe arúgbó jẹun, màá sọ pé rọ ni. Lóòótọ́ kì í ṣe pé ìyá níwẹ̀ dé inú iṣẹ́ ìsíwájú mi. Ẹ má jẹ́ kíyàwó yín gbọ́n.
Ká mọ̀ jò gbọ́n mọ́ wa lọ́wọ́.
Ẹ má jò gbọ́n báyìí lọ. Ẹ má jò gbọ́n. Táwọn obìnrin bá ti gbọ́n, àgbádùn mọ́ wòlé ó mọ̀ kú wèrè ni. Ẹ wo Sátánì ó máa dé.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Oyinmomo. Lè tètè náà ní Oyinmomo láti àgbàlá AK Media Concept, níbi tí a ti ń sè tí ọba alára mi ní kí ó máa dùn jẹ, máa dùn sí, máa dùn gbọ́, máa dùn tà, máa dùn lò fún kálukú gbogbo wa. Lónìí a lọ sí ibi ìnájà. Níbo níbi ìnájà? Láwùjọ àwọn òṣèré tíátà ni o, àwọn sẹ́ríkì, àwọn sàràkí, àwọn ìgbà ojúmọ́ láwùjọ tiwa. Tá a bá ń gbọ́ alájà wa, ìyá wa, evangelist, prophetess, mọ̀mọ́ Olúwarántí Mọ́rádẹ́kẹ́ Adébáyọ̀, ìyá tí rọ tútù fáwọn tí wọ́n bá ń ṣe dáadáa láàrin àwùjọ, ṣùgbọ́n àwọn tó bá jẹ́ ọ̀tá, àwọn ẹni àwọn tó fẹ́ bá yé àwọn ayọ̀ bá mi jẹ́, wọ́n ní okùn tí Daniel ó gbọ́ ọmọ Yòówù mí, wọ́n á rọ gbóná sórí irú wọn.
Ojú bẹ́ẹ̀ lọ.
Mọ́mọ́ ìmọ̀ káàbọ̀.
Ajáre ọkọ mi, olóòbí àyè sórí ibú.
Àṣẹ ń tèlú mọ́.
Ọkùnrin orí mi ní ìwú sí.
Ọmọ ẹ káàbọ̀ sórí ètò.
Wo bí bọ́ ṣe sọ, èmi á máa ra tútù fẹ́ni ó bá fẹ́ tó bá lù ú ní kẹ̀gẹ́ kẹ̀gẹ́.
Ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí ò rí tẹni tí ó ń gbọ́ tó fẹ́ bàá jẹ́.
Dàrú yìí ní káwọn tó la yóò tọ̀ pamọ́, èmi ó sì rẹ̀ gbogbo lẹ́yìn lórí kẹjú rẹ̀ lọ.
Yóò sì mọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lé wọn.
Ayayayayaya o.
Àmọ́ ìmúra yìí, bó ló ṣe jẹ́? Ṣé bí ẹ ṣe ń lò káàkiri náà ní àbẹ́kàn ẹ̀kàn fẹ́ bá a ṣètò ní ṣé ẹ mọ́ ń lò nǹkan yín náà ní?
Ọlọ́mọdé àdáràn bọ́ ẹ wò ó síwájú ohun gbogbo. Má bínú, tó bá wọlé lọ́kọ́kọ́ wú mi lórí torí lórí gàárì.
Ẹ láìkí ẹ bẹ́ẹ̀.
Àgbo láyìnkì rẹ o, àgbo láyìnkì rẹ.
Ẹ ṣeun.
Ẹ mọ kí Ẹlẹ́dùmarè ọba adẹ́dàá ṣẹ̀dá, ọba tí kì í ṣe rùpẹ̀rùpẹ̀ ní kú.
Pẹ̀tùpẹ̀tù òkú, olúgbòhùn òkú, àkàbọ̀ òkú, ewé òkú, egbò òkú, ṣùgbọ́n onílẹ̀ nìkan ní òní kú ló dá ayé àti ọ̀run. Mojúbà yín.
Èmi náà júbà rẹ o.
Mojúbà babaláwo, oníṣègùn, gbogbo yín mojúbà.
Àwọn àfáà, àwọn wòlíì ńkọ́?
Ẹ sì nù mí, ẹ má nù mí, mo máa jẹ.
Ẹ jẹ́ ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àfa oníjàlábí, mojúbà yín.
Àwọn náà kí.
Àfa tó kéwú tó kẹwèé, ṣéwù, mojúbà yín.
Àwọn náà kí.
Ẹ pátọ̀, mojúbà yín. Ẹgbò ìbá jáwéjáwé, ìbá wàgbò wàgbò, ìbá dáṣe, ìbẹ̀yìn aláṣàṣe aláròká.
Màmá, káàbọ̀.
Ìwọ sọ ìbàjẹ́ ìbá gbogbo ẹ̀ olókun sẹ̀mí adé, mojúbà rẹ̀. Olúwẹ̀rí, mojúbà rẹ̀.
Bàbá Òjò.
Ìbá gbarúmọlẹ̀ tó dájú lọ́rùn gbangba, mojúbà yín. Ìbá àwọn tó dá tó yọnu sí kan yọnu sí
Ìbá ṣe o, àṣẹ ń tèdùmọ̀rì. Màmá ti súre, màmá ti wúre, màmá ti ṣàdúà.
Ẹ jẹ́.
Iṣẹ́ tíátà yìí, màmá, ilé labọ́lá ni àbẹ́yìn náà kan ìyàwó nú ẹ̀ lọ?
Èmi ti kọjá ẹ, mo yàwọ̀ yọwọ́ ló mọ́ láì tí ìdí ṣiṣí tán ń ṣẹ̀ṣẹ̀ ń gúnyàn bọ̀ báyìí.
Lẹ ti ń ṣe.
Ẹ mọ̀ mí ni ẹni tó mú èmi wọnú sáàtàì, nínú sáàtàì, Ganiyu Adégbòyè, tí gbogbo ayé mọ̀ ní Bísígbòyè, òjìkùtù bàrà ọ̀run ṣàró.
Ọkọ
Ọkọ tó ṣẹ́kù, ọkọ ìyá àbèjì ọba.
Ìyá àbèjì ọmọ aráyé le.
Ìyá ọkọ ni mo jẹ́ fún ọ. Ìyá kan bàbá kan ló bèbí àtiẹ̀. Ọmọ ìlú Ọ̀yàn.
Ajẹ́pẹ́ bàbá ọkọ ìyá àbèjì ọmọ aráyé le.
Ìyá kan bàbá kan ló bèbí àtiẹ̀.
Ọmọ ìyá ni.
Ọmọ ìyá kan bàbá kan. Mo fẹ́ lè sọ pé gbogbo ìdílé wa ló ti orí wa bọ sáàtà. Ó torí wa bọ́ o Bísígbòyè, àmọ́ tó ọ̀run dẹ̀dẹ̀ kó dẹ̀lẹ̀ fẹ́ ni ó jáde láyé.
Àṣẹ òjò.
Ẹ jẹ́ kí n ṣẹ́ngùrù ohùn mi kí wọ́n lè gbọ́ mi, kó lè ṣe yéké.
Ẹ wọ́n gbọ́ yín náà báyìí, àwọn bẹ́ẹ̀ bá fẹ́ pa òun dà náà, àyè wà.
Ọ̀dà, mo kí gbogbo yín o lẹ́ẹ̀kan sí i.
Ẹ káàbọ̀, mọ̀mọ́.
Mo kí Elédùmarè, mo kí gbogbo ẹ̀yin iléeṣẹ́ yìí. Iléeṣẹ́ yìí ò ní dàrú.
Àṣẹ o.
Mi ò gbọ́ tí ẹ ò gbọ́ tèmi, kò ní jẹ́ ti yín.
Àṣẹ ń tẹnu rẹ̀.
Ó ti ń dùn, kò ní kan fún yín.
Àṣẹ.
Orísun korò yín yóò gbẹ.
Àṣẹ.
Orísun ayọ̀ yín yóò kan mi.
Àmín.
Orúkọ mi ò kúkú yí padà, Esther Olúwarántí Moradike Adébáyọ̀, tí gbogbo ayé mọ̀ sí ìyá ajírọ̀ tútù tó tún lè rọ̀ gbígbóná sórí ọ̀tá, gẹ́gẹ́ bí mo ṣe ń bá bọ̀.
Ẹ ní ẹ̀gbọ́n yín.
Nígbà tẹ́ béèrè lọ́wọ́ mi pé ṣé èmi náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ tún béèrè lẹ́ẹ̀kan sí.
Mo ní eléyìí mà ṣe ilé labọ́lá ni bàbá ti ń ṣe ni, ìyá ló wà ń bẹ̀, ẹbí kan ló wà ń bẹ̀, àbẹ́yìn náà kan tiẹ̀ wò pa kí ni wọ́n ṣe wù mí jẹ́ kí èmi náà mọ̀ ṣe. Ẹlẹ́gbọ́n yín ni àwọn ni wọ́n ṣàtọ́nà.
Bẹ́ẹ̀ ni, ilé labọ́lá lèmi ó pè.
Ó dà báwọn.
Kì í ṣe dandan kó jẹ́ ìyá àti bàbá, ẹni tó jẹ́ àkọ́bí ìyá wa àti ti bàbá wa tó bá mú àwọ̀ ibìkan sí bá kọ́bí yẹn, èmi náà jẹ́ ìkẹrin lọ́nlọ́n.
Lọ kàwú náà jẹ́ sí bàbá ni.
Olóbí mi, bàbá ló jẹ́.
Ẹ tún lọ́rùkọ wọn lẹ́ẹ̀kan sí.
Ganiyu Adégbòyè, tí gbogbo ayé mọ̀ sí Bísí Gboyè, Òjìkùtù bára ọ̀run bá sàárò, Ọlọ́run kò fọ̀run kẹ́.
Allahumma àmín.
Tó jẹ́ ọkọ fún ìyá àbèjì ọmọ aráyé le.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ìyá àbèjì ọmọ aráyé le jẹ́ ìyàwó kékeré, ó sì jẹ́ ọkọ fún àátó àṣẹ́kù, tí ìyẹn jẹ́ ìyá tó tẹ́ ẹrẹ lọ báyìí, ó sì jẹ́ ìyáálé.
Aṣẹ́kù ìyá pa báyìí ọmọ sọ̀rọ̀ báyìí. Ká ní àjọṣepọ̀ yẹn àtàwọn ìyàwó yín méjèèjì yìí?
Ẹ̀kẹ́lẹ́ wí.
Àjọṣepọ̀ yẹn àtàwọn ìyàwó yín méjèèjì.
Mi tó bẹ́ẹ̀, ó dìpẹ́ sẹ́rí tí ilé ọkùnrin bá ń dàrú, ọkùnrin ló fọwọ́ fà, kí sóbìnrin o.
Ló dàrú fún rẹ̀, tó bá sì tó ń kọ́.
Tí má sì ń tò, ẹ jẹ́ kí ọkùnrin yìí. Àwọn èèyàn kan máa sọ pé obìnrin ni, obìnrin kì í sọ obìnrin. Ọkùnrin yẹn ni yóò sọ fún ìyàwó ẹ̀ pé jókòó jẹ́, kì í ṣe pé yóò fẹnu sọ.
Bóun ló ṣe àṣe, mọ̀mọ́?
Àwọn obìnrin agọ̀là máa ń bá wọlé ọkọ, ṣùgbọ́n tá a bá rí tí ọkùnrin bá rò pé òun wise, ẹ má bínú o.
Ó lóun gbọ́n.
Mo fi ìbò há ni o.
Ó dà bẹ́ẹ̀.
Tó bá bínú pé òun gbọ́n,
Òun mọ
ẹ gbọ́n tán sọ pé ọkùnrin tí ò fìyàwó ẹ̀ pàtó, ilé rẹ̀ ó dàrú gbẹ̀yìn ni.
Mọ̀mọ́, ẹ padà, ọkùnrin tí ò fi
Tí ò fi ilé rẹ̀ pàtó, n tá ń pè látò, ẹni tí ó bá tó níyàwó ẹ̀.
Ṣé ọ̀rọ̀ mi yé yín sí?
À ń tẹ̀lé.
Torí ẹ má bínú, ọgbọ́n la yọ̀ǹda fún yín, ète la yọ̀ǹda fáwa, ṣùgbọ́n kété wa ó tó bẹ̀rẹ̀ nínú iṣẹ́ nú ayé wa, tá a bá ti wọlé ọkọ, tá a bá ti gbà fẹ́sùn kóríbi wọlé, tá a gbà fún ìyàwó láti lọ yan ọ̀rẹ́ wèrè káàkiri. Ẹ má jẹ́ ó jáde, kí lẹ̀ fi ní yóò jáde? Àbí ọ̀rọ̀ mi ò yé yín sìn? Ó ti nídìí oúnjẹ fún, ó nídìí omi ẹ fún, iléèwé yá, gbogbo wa ṣe wípé n tẹ́ ń ṣe tẹ́ ń ṣe kò sún pẹ́ẹ́lí púpọ̀, owó rẹ̀ èrè Kò gbòòrò tó bó ṣe yẹ kó sí.
Kò gbòòrò tó dáadáa.
Ẹ̀dá níṣẹ́ ilé, ẹ jẹ́ kó máa tajà nílé. Sọ́wọ́n ẹlẹ́yà àtẹ̀rí yẹ sí wọn kì í ṣiṣẹ́ ni.
Ó ń ṣiṣẹ́, ó ń tògì.
Ọmọ kéwú tàbí ọmọ wọn ni wọ́n gbé nǹkan lé lórí kiri lọ. Ẹni tí ó bàbá wọn rán sọ yóò wà lé ni, yóò gbà sọ wọn lọ, tó bá rán tán yóò dá padà. Ẹ rò pé àwọn tó ń ṣe bẹ́ẹ̀, rò pé orí wọn dàrú. Àwọn ọkọ ilé orí wọn ò dàrú, tó wọ́n mọ̀ pé tí ojú wa bá ti là á, tá a bá ti jáde àní wọlé mọ́, tá a bá fi wọlé àdúgbò àdálérú. Bóbìnrin ni mí, àbúrò àdálérú ni.
Kọ́kọ́ tọ́jú ìyàwó ẹ̀ dáadáa.
Ẹ wò, ẹ má jẹ́ ògbọ́n, ẹ má jẹ́ kíyàwó yín gbọ́n.
Kẹnu ẹ lè wà ká. Ká mọ̀ jù gbọ́n mọ́ wa lọ́wọ́.
Ẹ má jẹ́ ògbọ́n báyìí lọ, ẹ má jẹ́ ògbọ́n. Táwọn obìnrin bá ti gbọ́n, àgbádùn mọ́, wòlé ó mọ̀ kú wèrè ni. Ẹ wo, Sátani ó máa dé bàbá yìí.
Kò sí nǹkan tí ó ṣe o.
Bàbá yìí wèrè wọn ni ẹ̀wọ̀n ìwọ náà jókòó bẹ́ẹ̀. Ṣùgbọ́n kó tó rí bí wọlé, ó máa ń pẹ́, torí aláfisùn ní Sátani. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, inú Bíbélì wà ń bẹ̀, ọkùnrin kan wà ń bẹ̀, ẹ ǹfẹ́ ìní dàpọ̀ ẹ̀, ó máa ń dúpẹ́, ó máa ń dúpẹ́, ó máa ń dúpẹ́. Ó bímọ, Ọlọ́run sí lọ́lá, ó fún ní nǹkan ọ̀sìn lọ, ó kọ́lé, gbogbo ohun tó fẹ́ lọ́lọ́run fún ìsà dúpẹ́. Sátani, ẹ dákun sá, ẹ lóhùn orin tó Sátani ni.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọn bí ìyá láyọ̀ Ẹ dákun, ta ló mọ oríkì Ọlọ́run tó èṣù rí?
Wọ́n ló ń kọ yáàtì. Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ló gbìyànjú dáadáa.
Mọ tanra yín jẹ. Apá ọ̀tún rẹ̀ ní tẹ́lẹ̀, ó dalẹ̀ ni. Ṣé ọ̀rọ̀ mi yé yín sí?
Àgbẹ̀ wọ̀n.
Sátani kan sọ́dọ̀ lọ, òkè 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 lọ fẹ́ jẹ́ n ráyè dọ́dọ̀ Jóòbù. Ah, mo sì Mo sì ní sọ.
Ẹ ti dárúkọ ẹ. Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Ẹ dákun, ẹ má jẹ́ tún sọ jìnnà, kó má bàa pẹ́ jù, kó má bàa jìnnà jù.
Torí àkókò.
Nítorí àkókò.
Ọmọ, tá a bá wo iṣẹ́ yìí náà, ká lọ sínú iṣẹ́ ọdún rẹ̀, á mú professional pé tó kí ní ìbọ̀lá mi ní í ṣe o, ó wù èmi náà fẹ́ jókòó tì.
Bọ́dà mi ní í ṣe kọ́, ayé stage ni.
Ẹ wá ń bá wọn káàkiri.
Ah, òun ló mú wa káàkiri. Ìtàn mi lọ, ó lọ fáà, mi gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Nígbà tí bàbá yìí tó wà nìbàdàn tó interview mi, mo ra mẹ́nu kan díẹ̀. Àwọn tó ń pè mí lóyìnbó pè mí báyìí, ẹ fi kíní yẹn ṣe fíìmù o, ẹ fi ṣe kíní, ẹ fi kíní yẹn ṣe fíìmù o.
Wọ́n fi tán yín kẹ́ fi ṣe.
Kí n fi ṣe fíìmù, tí má ní kí n jókòó kí n sọ, àní parí ẹ̀ lóṣù 4, àní parí ẹ̀ lọ́dún kan.
Ṣe sì bẹ̀rẹ̀ sí ní gbégbèsè.
Nígbà tí àwọn òbí, nígbà tí ẹ mọ̀ pé nígbà tí ẹ̀yin, mo mọ̀ pé ẹ̀yin lè sọ ọmọdé mọ́ nígbà náà, tán bá bí obìnrin kékeré báyìí, àwọn fi lọ́kọ ni ẹni tí ó fẹ́ wá láti ilé àwo, torí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ló yí mi po. Bẹ́ẹ̀ ni bàbá tèmi ògbó ni, ògbó mẹ́kun, ògbógbó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀ ni, ọmọ sísè ń rojú àìsè ń bẹ̀bẹ̀, ó débẹ̀ tó dáa pọ̀. Ìyá mi Kìrìsìtẹ́nì ni, gbogbo ìdílé wọn Kìrìsìtẹ́nì ni. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Mo wá wọ́kọ tí ń fẹ́ wọn ò rí, mo fẹ́ mùsùlùmí.
Ẹ̀sìn yẹ́sítà.
Ọkọ mi gbà, ṣùgbọ́n kò, ó ní kí n má jẹ́ kẹ́bí nǹkan kan mọ́. Òun gbà kó mọ́ lọ ṣọ́ọ̀ṣì ẹ̀, nítorí pé àbúrò mọ̀mọ́ mi ló tọ́ mi. Sọ́ọ̀ mi yé? Ìgbà tó tó time kan tí mo ti dé secondary school ní class 4, ẹ mọ̀ pé kò sí GS.
Form 4 nígbà náà lọ.
Form tiẹ̀ ní ìkíní modern school ní form, àbí òye yìí sìn? Modern school, modern 1, 2, 3. Tó bá di 3 yẹn, wọ́n wàá gbé yín cross sí secondary school. After secondary school, mo ka form 2. Àsìkò gbà yẹn náà gbé wa cross sí secondary school àti Asaba Community High School nílùú Ọ̀yàn. Ibẹ̀ mo ti wá kà. Gbà tó dé 4, bá mọ̀ mọ́ gba fọ́ọ̀mù, mo wá gba fọ́ọ̀mù UP Teacher Training College. UP Teacher Training College, ó wà ní under government ńgbà yẹn. Ìkírun nìkan ló wà, kò sí nílùú Ọ̀yàn. Mo wá gba fọ́ọ̀mù ẹ̀, adẹ̀sẹ̀ exam.
Nígbà náà kò kí ní jẹ́ fóònù. Ẹ lọ sí kíní ní post office, lẹ máa lọ gba lẹ́tà. Tẹ́ ẹ bá ti gba lẹ́tà yẹn báyìí, sọ̀rọ̀ mi yé, lẹ́tà yẹn ló sọ fún yín ní tẹ́ ẹ fẹ́ rà. Mo dẹ̀ gba lẹ́tà, wọ́n mú mi.
Ìmọ̀ra tí wàá bẹ̀rẹ̀ lórí fíìmù abẹ́ tí mo lọ bẹ̀rẹ̀ rárá? Fíìmù ṣe fẹ́ fi
Fíìmù náà mo fi ń sọ̀rọ̀ báyìí.
Ṣé ẹ ok ti fẹ́ ṣe báyìí, ó yà mọ̀ gbọ́ yín. Mo ń ṣe Mo ń ṣe fíìmù, mo ń ṣe, wọ́n ti gbà yín mọ̀ràn, ṣẹ́yìn náà ti wá ń gbégbèsè àbí wò ni?
Pé kí n fi ṣe. Mo ń gbé, ṣùgbọ́n wúwo gbé, nítorí wípé true life story kò ṣe cut, sinimá ni.
Tẹ fẹ́ fi ṣe ẹ̀yìn náà fẹ́ ṣe
Kò ṣeé ṣe ní sinimá ni, torí ibi tẹ́ ẹ believe pé fẹ́ cut, ibẹ̀ yẹn gangan ni glamour.
Ẹ but ma báyìí sí nínú àníyàn tí ni pé ẹ fẹ́ ṣe.
Ó wù mí.
Ọlọ́run sì bá yín ṣe pẹ̀lú Ọlọ́run.
Àmín.
Àwọn alábàáṣe wọn bá yín ṣe.
Àmín, àmín.
So ẹ ti wá iṣẹ́ yìí, ẹ mọ̀ pé ìtẹ́ ń lò yìí, torí ní bá ṣe ń wo inú eré tẹ́lẹ̀ pẹ̀lú àwọn orú àwọn àbíjà, àwọn wọ́n pọ̀ báwọn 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 báwọn.
Ó yé mi.
Ẹ wá change sí lè tálẹ́ fún àwòkọ́ṣe àbí ẹ̀yin náà àìdí àti náà ni?
Mi kúkú wà wò kọ́sẹ̀, kò wù mí lára. Ègbé ní fẹ́ni tí ò ṣẹlẹ̀ sí tó ló ṣẹlẹ̀ tó mo fi Kristi ṣẹlẹ̀ rí. Kò wù mí rárá. Mi ì tí ẹ̀rọ ló kàn rí pé màá sarúgbó. Crime ni mo máa ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Bí ọmọ olè nǹkan kan.
Ẹ gbé mọ báyìí gangan náà mo rí mo ti
Ṣé ọ̀rọ̀ mi yẹn, crime ni mo máa ń ṣe. Tí bá dẹ̀ tún ṣe yẹn náà, mo lè ṣàjẹ́ o nígbà náà.
Á débẹ̀ náà pẹ̀lú ògùn.
Mo lè ṣàjẹ́, ṣùgbọ́n kí ni mo fẹ́ fàyọ ni wípé tí wọ́n bá sọ pé màá bá wọn ṣe arúgbó jẹun, màá sọ pé rọ́ ni. Lóòótọ́ kì í ṣe pé Yàníwẹ̀ dé inú iṣẹ́ ìsíwájú mi, ṣùgbọ́n ó ti bẹ̀rẹ̀ arúgbó síwájú mi. Ẹ gbọ́ Yorùbá, ó ti bẹ̀rẹ̀, ègbé ní fẹ́ni tí ó ṣẹlẹ̀ tó ló ṣẹlẹ̀ so, ó ti bẹ̀rẹ̀ arúgbó síwájú mi.
Àwọn tí ń ṣe.
Ó ti ṣàrúgbó ní ayé stage rẹ̀ wá sì ti wà. Bàbá lérè pàìmọ́ lọ̀gá fún bọ̀dá mi. Ẹ mọ̀ pé tí bàbá Ògúndé bá dẹ̀ fẹ́ ṣe fíìmù, wọ́n lè pé ìwọ ọ̀gá kan kó ọmọ 10 wá, ìwọ ọ̀gá kan kó ọmọ 10 wá.
Ṣé wọ́n kẹ́rin wọn Bógúndé rí? Ẹ wà ní fíìmù Ògúndé?
Aláwọn àjà dáràn àròpin.
Ẹ wà ń bẹ̀.
Èmi ni mo ru, ẹ mọ̀ pé young ni, tẹ́ ẹ bá ti lọ wò, ẹ tún lọ tún wò, èmi mo ru kòkò tí wọ́n ní kí n gbé àsáró fún àwọn orogún mẹ́ta tí wọ́n fi jẹ́ kíkan ó jẹ ń bẹ̀.
Ẹ wà ń bẹ̀.
Mo wà ń bẹ̀, ó kó oṣù 3 lẹ tí máa
Ayé ń kọ́, ẹ wà ní ayé náà?
Mi sínú ayé.
Àròpin ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dáadáa.
Àròpin ni mo wà nú ẹ̀. Ṣé mi sí nínú ayé? Because ayé nígbà náà, àwọn òbí wa ń sì ń gáìdì mi.
Mọ́ lọ ṣe mọ́ ṣe.
Torí gbígbé sá tá à ń sá fún kán padà wàá gbé wa sáì náà ni.
Àdébẹ̀ náà, mọ̀mọ́, ẹ mo fẹ́ ká mú lọ́kọ̀ pé èjèèjì ni.
Ẹ wò,
Ẹ wá ní ọ̀rọ̀ ìyá níwẹ̀ àwọn tí ń ṣe.
Sẹ́rí ìyá, sẹ́rí iṣẹ́ fíìmù yìí o, kó tó di pé késẹ́ẹ̀tì tiẹ̀ ń jáde. Ẹ mọ̀, 1969 ni ìjà payàbàyàbà lé wa wá láti Ghana. Ghana náà mi àwọn òbí wa bí ó gbó wa sí. Àwọn méjì nínú ọmọ bàbá wa nìkan ni òbí sí Ghana. Ìgbà tẹ́mi jẹ́ mọ̀dákú mọ̀dájí mọ̀dákú mọ̀dájí, ìyá bàbá mi ní láti gbé mi wá, torí ìyá bàbá mi ní gbé sọ̀bẹ̀ wẹ̀ǹchí ni wọ́n bí àwa sí.
Ní Ghana?
Ní Ghana.
Ṣe sì gbọ́ Ghana?
N kàn gbá èkó ayé.
Àìkú.
Rẹ̀ dìdí wá jẹun. Sọ̀rọ̀ mi yé yín. Ẹlẹ́yìn yẹn mi gbọ́ nǹkan rẹpẹtẹ. Why? Because of yìí pé àbíkẹ́ ìmọ̀ mi wá, èmi ni mo pọ̀n sẹ́yìn nígbà tí ìjà yẹn dé.
Ọjà ń Ghana ni.
Ìjà pàyàbàyàbà 1969, ń gbọ́dọ̀ gbọ́ pẹ́ ẹ̀ gbọ́.
Mi ì tí ì dáyé ńgbà náà.
Ẹ̀ ń bá ti rí tí mo pẹ́ tí ì Ẹ kéré bàjẹ́.
Ọmọ ẹ̀kẹ́ irun funfun yìí. Ẹ̀bùn ni.
Ẹ mo mọ̀ kì í sọ ọláìyá gan ni, kì í ṣe kìnní.
Ẹ̀bùn
ṣé ọ̀rọ̀ mi yé yìí, kì í ṣe ẹlẹ́bùn.
Ẹ ṣáà rí àníwẹ̀ tó ń ṣe é, ẹ̀yin náà wá.
Àníwẹ̀ èmi kọ́ mo ní mo fẹ́, èmi ò kò mú mi sẹ́ bàbá.
Ọ̀ya, bó ló ṣe wá
Mo wà lórí òkè ọlọ́dẹ tí bàbá abẹ́ tó rọ́ ọmọ abíára lèmi. Ọmọ abíára sí Christ Apostolic Church Àgbàlá Ìtura. Ọmọ abíára ni mí bẹ́ẹ̀ ṣe rí mi. Sẹ́mi pé mo sọ fún yín pé ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ló yí mi po. Kò ó ní mọ̀sídẹ́nikẹ́ni lẹ́jọ́ ká mọ̀ bá dá ẹ lọ́jọ́ mi ìdá wọn lẹ́jọ́ o. Bàbá jẹ́ mùsùlùmí bí Ọlọ́run pé ọ sínú, bọ́ọ̀bá jẹ́ abálísì bí Ọlọ́run pé ọ sínú. Sọ ẹ rí ẹ̀jẹ̀ tó fi dá èmi, Ọlọ́run tó kó mi yọ láàyè ibì kan ni mo fi sọ pé kì í ṣe gbogbo òtàn mi ni mo lè sọ tán. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Mo wà lórí òkè bọ̀dá mi, Ọlọ́run kó fọ̀run kẹ́ Bísí Gboyè Ganiyu, Ọlọ́run kó fọ̀run kẹ́.
Àmín Ọlọ́run.
Olúwa bá mi lórí òkè yẹn.
Wọ́n fẹ́ ṣiṣẹ́ kan ní Ìkòròdú, igi eléra. Ó ní òun náà ti kọ́ mo ṣe rí báyìí, mo ti torí tẹ́ ń bá ń bá àwọn àgbà wa jà, ẹ mọ̀ sá fún ni kẹ́ ẹ mọ̀ rí, ṣùgbọ́n tẹ́ bá ti fojú kan, ẹ gbọ́dọ̀ kúnlẹ̀ kẹ́kì, ẹ gbọ́dọ̀ sọ pé ń bàjà. Òun ló máa mọ̀ pé nítorí ṣe fún ọmọ yìí ò dáa nílùú òkè. Ọmọ tó bá jẹ́ original ọmọ ìlú òkè, sọ̀rọ̀ mi yé yín, mo kàn ń sá fún ni torí tó ṣe èmi kọ́ ló ṣẹ̀ mọ́ mi, ìwà ló ṣẹ̀ fún di kan sékejì, mo kàn ń sá fún. Ọlọ́run kò fọ̀rùn kẹ́.
Àmì Ọlọ́run.
Ṣé ọ̀rọ̀ mi yé? Mo wọ́n sá, ó wá béèrè lọ́wọ́ last born mọ́mí wa àti dádì wa, Ìbàdàn ló ti lọ́kọ. Sọ̀rọ̀ mi yé yín? Ó wá wá yẹn lọ Ìbàdàn, ìyẹn ló wá sọ fún pé, "Ah, ẹ̀gbọ́n mi wà ní orí òkè o, orí òkè ni wọ́n wà, bọ̀dá mi wọ́n sọ pé ń tẹ́sí ò dá." Mo ní bẹ́ẹ̀ sọ lè mú mi débẹ̀, mú mi débẹ̀. Bó ṣe mo wá bá mi lórí òkè nù, wọ́n sọ fún mi, mo ṣe rí bẹ́ẹ̀, gbọ́dọ̀ kí wọ́n àbí yàrá ìyá mi. Mo fọkún méjèèjì, mo fi Kúnlẹ̀, ẹ káàbùsà, ẹ kùjọ mẹ́ta, ẹ̀rọ sá sódà bẹ́ẹ̀, ó bá bọ́ ẹkún sódà bẹ́ẹ̀, ta ló fẹ́ kí fojú jọ?
Kúnlẹ̀.
Ẹ gbọ́dọ̀ sọ fẹ́ gbọ́n yín ni.
Ó bá tọ́nú ẹ̀yìn náà.
Nílẹ̀ ká bí mi re ni ní ọ̀dọ̀ wa nílùú òkè, pàápàá jùlọ ìlú Ọ̀yàn, bẹ́gbọ́n rẹ̀ bá bẹ́ orí èèyàn lójú èèyàn, tó bá jẹ́ èèyàn lọ ń bínú sí tó o bá ti fojú kan, ò gbọ́dọ̀ sọ fún pé ń tá ẹsẹ̀ ń jẹ́ yẹn ò dáa, kò gbà wá lẹ́nu, kì í ṣe pópó àyàn kò, ṣùgbọ́n mọ́mì wa, ẹ mọ̀ pé gbọ́n mọ́bù mọ́ lè bú àgbà.
Bẹ́ẹ̀ni, wọ́n lè wú àgbà, bẹ́ẹ̀ ni sọ bẹ́ẹ̀.
Sọ̀rọ̀ mi yé yín, tó ṣe bí òwe.
Wọ́n á múṣẹ́ kò dú wá, wọ́n ní location yá.
Mo bá kúnlẹ̀, ọba ní wo wọn kiri tí wọ́n bẹ̀rẹ̀ sẹ́ni oṣù ọkọ̀ọ̀sẹ̀ 2, mo ti sọ pé tòró lágídí, gbogbo artist mọ̀ ẹkùn ni. Mo ti sọ pé wọ́n lọ fẹ́ sarúgbó, mo ní sá àdìwọ̀ ìwọ lọ́sẹ̀, mo ní ó dáa sá, ó dáa sá, mo ti gbọ́sẹ̀ ó kọ́sẹ̀ mi gbà wọ́n lọ́wọ́ dé. Tí n bá ti gbàwẹ̀ yìí tán, mo dẹ̀ ti break away, ṣùgbọ́n ọ ti sọ fún mi pé táìmù báyìí ní kí n gbà àwọn ìgbà kí n kàn fi tún lo ọjọ́ mélòó kan. Mo ní ìtí gbàwẹ̀ tán tó wà lórí òkè mọ́ ọkùnrọ̀, ìtí gbàwẹ̀ tán, bá ti gbà tán, ó kújọ́ 7 sẹ́mi kọ́sẹ̀ 2 ló ń pè ó ní kújọ́ 7, tó bá ti parí ìjọ 7, kárí àtùkẹ́ kárí, má bínú sọgbọ́ sẹ́mi pé ọgbọ́n làgbà fi tọrọ Má bínú sọgbọ́, wọn náà ti bínú jù, ẹ má bínú sá, má bínú sá, bó ṣe tọ́nù.
ṣe kíní kan fún kíní kan.
Ó bá ní mo ní jọ́ 7 ló kù, ó ní ó kọ̀sẹ̀ 2 báyìí sí bóyá 16 or 17 days tí a wọ location. Mo sì ti sọ pé wọ́n lọ sarúgbó, ìyá níwẹ̀ sí ń ké tantan ta.
Wọ́n mọ̀ ń gbà náà bẹ́ẹ̀ ni.
Ìyá níwẹ̀ ń ké tán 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 níta.
Ṣùgbọ́n mọ̀mọ́, kí ló dé mo pè ya nígbà tí ẹgbẹ́ náà fẹ́ gbé arúgbó wọ̀ lára wọ̀ lọ́rùn?
Nítorí wípé bá a ṣe wáyé páàrí láàrí.
Ìṣẹ́bọ ní ṣoògùn.
Ṣé ọ̀rọ̀ mi yé yín sìn?
Àbọ̀ ìmọ̀.
Ọlọ́run fi ìyá níwẹ̀ sáàyè comedian, ó wá mú èmi, ó fi sáàyè culture, arúgbó culture. I'm very sorry to say.
Ó yé mi.
Sẹ́rí ntẹ́yìn ọba dẹ̀ ti fi jẹun láyé, ọ̀nà kan náà lèyìn ó gbà máa fi jẹ́ àdàbí tó bá jẹ́ wé mo já egbò mo wà, tó bá jẹ́ àfọ̀ṣẹ àbí pẹ̀tùpẹ̀tù olúgbò ni mo bá lò tí mo fi ń ṣe arúgbó, kí n mọ̀ jẹ́ èèyàn mọ́ tí ń fi jáde láyé. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ohun Ọlọ́run inú Kristi ni mo àpẹẹrẹ tí mo ti di evangelist.
Ọmọ èmi mà ṣe tó wà ń bẹ̀, ẹ ti sọ ń bì ẹ̀ẹ̀kan, bóyá ẹ̀yin lẹ́ẹ̀kan ẹ̀ẹ̀kan wò dáadáa ni. Orí òkè lẹ́wà tẹ́ ti lọ gbàdúrà.
Bẹ́ẹ̀ni.
Orí òkè lẹ́wà tẹ́ ti lọ.
N tó sì bá mi lórí òkè, ọmọbìnrin kan ṣoṣo ni mo bí, ọkùnrin làwọn yòókù. Ó wá dàbí ìgbà torí ẹ̀ fẹ́ yí. Èmi ò dẹ̀ sí nílé, ọkọ mi wà láyé ńgbà náà, ọ̀dọ̀ ọkọ mi ló wà. Èmi wá sí ibi iṣẹ́ kan ní Lálùpọ̀n tí wọn ò pè mí sí, wọn àpè wá sí. Ta ní rántí pè wá? Tata ló mọ̀ à ń gbà náà ǹjẹ́ kí ni ń járúgbó crime tán bá fi wá ṣe náà kàn sí kíní kan kan.
Ó sì ń lówó àbí wọn ò sanwó gbà náà?
Owó, ẹ má bínú, mo ní wọn pè mí sí, ta ní àfúnlówó?
Bóyá.
Èmi fúnra mi ni màá ra ráìsì olókùúta ni màá ra ngbà kẹsẹ̀ ti dé ni o.
Máa ra ráìsì olókùúta, máa ra gàrí díẹ̀. Mo wá tún dé Lálùpọ̀, èmi fúnra mi mo lọ fi ₦50 fi gba room. Ìgbà tí wọ́n á débẹ̀, mo máa ń béèrè ní o, ẹ mọ̀ béèrè kiri ni, níbo náà ti ní sẹ́nìsì? Ìbàdàn ni o, Lálùpọ̀ ni o. Ta ni sẹ́wọ̀n? Bàbá wa Sàkàrẹ̀ ni o, kẹ́nẹ́kẹ́nẹ́. Ok. Àti sẹ́wọ̀n ọ̀nì kí ni ẹ pè? Mo ti gbàgbé ni wọ́n sọ, irọ́ ni o. Ta ni à ń pè wá? Tá mọ̀ mí, tá mọ̀ kò náà mi lọ́yọ̀ọ́. So màá ti wá sí bẹ́ẹ̀, on the 8 ni wọ́n pè, àbí ráìsì díẹ̀, gàrí díẹ̀, ń lọ gbàárù ń dùn mọ́ta ni.
Àrù àbí eré?
Àárù, màá lọ gbàárù ní Dùmọ́ta, màá padà sí Ṣàgámù nígbà tí Ṣàgámù ò tí ì dojú kejì, tó jẹ́ pé Haúsá ìkó ẹ̀kínná òbí ìkó kan àti búkọ ẹ̀ lẹ̀, màá sáré àti bá wọn gbé kẹ̀kẹ́ nínú owó àárù.
Àbárù.
Ègbé ní fẹ́ni tí ò ṣẹlẹ̀ tó lè ṣẹlẹ̀ sóhun àárù alábàárù ni mo ṣe. Mo wá, wọ́n bá ní wọ́n fẹ́ ṣe kábíyèsí Ọlọ́run. Ọlọ́run ọba o, ó dà, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ but àbárù owó tẹ bá rí ń bẹ̀, ẹ tó aṣọ lọ sí di tíátà tí wọ́n ní fún yín lówó ń bẹ̀.
Àṣẹ ní iná, kí ló fẹ́ kún wa débẹ̀? Àṣẹ ní iná, ẹ kọ́kọ́ náwó sí di tíátà, spirit tíátà lágbára o. Sẹ́rí tẹ́ bá ti náwó síbẹ̀, màláìkà rẹ̀ le tí ẹ rọ́gẹ̀dì ẹ náwó síbẹ̀.
Yóò wá padà dọ́là nígbẹ̀yìn ọ̀rọ̀.
Nígbà tó bá máa dé bí àlá ni màláìkà tó ń bá iṣẹ́ tíátà rìn, ó ní agbára, kò fẹ́ irọ́, kò sì fẹ́ kó sá fún un, ẹ̀wọ́n dẹ̀ jìyà ń bẹ̀.
Mọ̀mọ́, ká mọ́ sọ èyí tí à ń bá bọ̀ nù. Méjì ni o. Ẹ̀yin sọ kínní kan, èmi ní bóyá bẹ́ẹ̀ ni. Àkọ́kọ́, ẹni torí ọmọ lẹ ṣe lọ sórí òkè.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ gbàdúrà, ẹ lọ gbààwẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sára ọmọ sì padà yá.
Kábíyèsí ọ̀rẹ́ ọ̀rẹ́ yìí tí mo gorí òkè báyìí, àwọn orí òkè lókèrè ni pásítọ̀ yẹn, Pásítọ̀ Akínrìnàdé ní àgbàlá tó gbà yẹn, ó jẹ́ ọjọ́ Thursday, Àlàmísì, ọjọ́ miracle prayer wọ́n ń ṣe lórí òkè ọlọ́dẹ ńgbà náà. Gbogbo orí àpáta ti kún, gbogbo tàbá ti kún. Ọmọ mi tí mò ń dẹ́ sọ yìí, òun làgbọ́n méjì tí mo kó dání. So ẹnì tó jẹ́ àkọ́bí mi, òun ò sí ní ọ̀dọ̀ mi, òun wà lọ́dọ̀ ẹ̀gbọ́n bàbá rẹ̀. Sọ wọ́n sà ní bàbá Pásítọ̀ Fọláhàn, Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn. Àwọn ni bàbá lérè pàìmọ́ mú mi lọ́bẹ̀ ni mo fi sọ fún yín pé tí n bá ní kí n máa sọ, mi ní sọ tán.
Ọ̀rọ̀ tó gùn díẹ̀ ni.
Bàbá yẹn ló wá sọ fún mi pé ṣé tí ọmọ rẹ̀ kan wà lórí àìsàn, wọ́n dẹ̀ èmi ò mọ̀, èmi kàn lọ sí Tí ò rújú mọ̀ndúsì ló mú mi láti Lálùpọ̀n, nítorí pé mo dáná tán, ǹjẹ́ ń bẹ̀, mo bá tún lọ bá producer pé, "Producer, ẹgbẹ́ iṣẹ́ Ọlọ́run jẹ́ lálùbáríkà, mo ti dáná tán o, àwọn star yìí tẹ́ bá pè tí wọn bá tí ì jẹun ni."
Orí òkè ni.
Ṣebí mo ní àbúrò mi sígbòye, àbúrò èjì kùtù ní òótọ́ mọ̀ ni, ẹ dákun, ẹ̀yin tẹ̀sí pín pín tán ni tí wọ́n bá wá mi fi ṣiṣẹ́ mọ̀ pé mo ga, tí wọ́n bá wá fi mí sísìn nítorí pé mo wá pé oúnjẹ òun, crowd ní ẹ̀yìn ni wọ́n wà. Ẹ sì ní à.
Sàrà oúnjẹ tẹ ṣe kán lè bá àrántí náà ni o.
Kán lè rántí mi ní, kán lè lò mí sísá, mo wá látòdìdí Ìkòròdú, mo wá wá sí Lálùpọ̀n.
Kò sì yọwọ́ nígbẹ̀yìn ọ̀rọ̀ náà o.
Owó bá wù.
Wọ́n sàwọn rí mi nílé pé
Àwọn tó jẹ́ gbòógì kan tó tún mọ̀ ṣe jù mí lọ, wọn àrówó gbà, owó bá wò. Èyí tí mo ń sọ yìí ni mo wá ṣe tí wọ́n fi wá fún mi ní crowd yẹn. Mo kàn lọ wo bàbá kan wà ní ọ̀dọ̀ wa ń bẹ̀. Bàbá yẹn wọ́n pè ní bàbá ẹmọ ń kú Fẹ̀sọ̀.
Fẹsọ̀.
Ọlọ́run dáwọlé wọn.
Àmín.
Fẹ̀sọ̀ Oyè wọlé.
Oyèwọlé.
Ọmọ Lálùpọ̀n ni.
Orúkọ yẹn náà, orúkọ
Sọ́ọ̀ mi yé yín, ní ọ̀dọ̀ wọn ń bẹ̀, mọ̀mọ́ kan wọ́n so ẹran mọ́lẹ̀ níbi tí wọ́n ti pè mí síṣẹ́ yẹn. Mo wá mú, mo wá lọ tọrọ mọ́lẹ̀, ẹ dákun ẹ̀yà mi, nǹkan kan ò ní sẹ́ran yín, mo kàn fẹ́ fi record ni ṣẹ̀ṣẹ̀ bá pa á mi ní rárá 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 màmá sọ́mọ̀ pé lẹ́yìn náà mo dé sí ilé wọn náà, mo gba ₦50. Mo bá gbé ẹran, bá fi aṣọ kọ́ kíní báyìí ní máa ṣe yà ń bò jẹ́ pé mi náà fi sẹ́yìn. Ṣé báwo ni tèmi ó ṣe yàtọ̀ sí tí òfin tí ògo rẹ̀ ó fi wú jáde? Mo kàn lọ, mo rí pé wọ́n ti dá lọ kí n tó mọ̀ fẹ́ ẹran bọ̀ gbá ìgbó. Ibẹ̀ náà ti kọ́kọ́ sọ mí ní lẹ́bẹ̀lúbú.
Kò sí nínú script o.
Ẹ̀yin kàn mú ẹran kó lè bá yàtọ̀ ní.
Mo kàn wò pé Ẹ̀ ń gbà tán ní crowd, bó bá ṣe wọ́ pọ̀ ṣe Inú crowd, mo kàn lọ fa ẹran níbẹ̀ ní ń fà á ní ìṣubú gbẹ, bẹ́ẹ̀ ní ń fà á ní ìṣubú gbẹ.
Kọ́ ṣe.
Ibẹ̀ náà ti dictate arúgbó yẹn.
Ọmọ tibí tó ṣáà lọ sórí òkè ṣáà, mo fẹ́ mọ̀, àyẹ̀ sì fẹ́ mọ̀ nílé, ṣára rẹ̀ ṣáà yá.
Ah, ah, ìwọ̀n tí ẹ lọ atare fún ìjọ tí mo débẹ̀ lára ìyá.
Lórí òkè bàbá Abíára.
Orí òkè Bàbá wa Bíára. Ah, bàbá Fọláhàn ní kí n lọ kó gbogbo ọmọ mi pátá, torí tí kan nínú wọn bá kú, wọn pa mí, wọn pa gbogbo wọn. Sọ̀rọ̀ mi yé. Mo wá ní báwo ni mo ṣe fẹ́ ṣe báyìí? Ọ̀dọ̀ ọbẹ̀ yìí ni mo lọ, kíní kan ni mo lọ náà, ní kí n lọ ṣọ́ọ̀ṣì náà, mo fi wá ní mo wá wá sọ́dọ̀ yìí. So ibi tí mo ti wá, ibi tí mo ti kó mọ̀ndúsì sẹ́yìn pé mo ti sọ̀rọ̀ ọba, òun ló mi sọ́dọ̀ àfáà yẹn ní Mọ́kọ́lá, orí ọ̀ṣẹ̀sì báyìí. Òun náà, òun ló sanwó mọ́tò, òun ló tún fún mi lọ́wọ́ tí ń fi dà níyàn, torí gbà torí condition mi kó worst.
Wọ́n kí náà nǹkan tó ń ṣẹlẹ̀ ńgbà náà?
Bàbá, kò ṣeé sọ.
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ.
Ẹ má jẹ́ mẹ́nu lọ bẹ̀ torí yín tún yà so ẹ jẹ́ ń dúró bá wọn. Ṣé ọ̀rọ̀ mi yé yín sìn? Mo wá débẹ̀, ó fún mi lówó. Tẹ́ bá dẹ̀ ti débẹ̀, tí àkàn wà níbẹ̀, àwọn àáfàá níṣẹ́ ni wọn, tí àkàn wà mẹ́ta ti tẹ́lẹ̀, ẹ kàn fi owó lẹ́lẹ̀ báyìí, ẹ wà fọwọ́ létí àkàn, ẹ rò pé nìyẹn bá mi délé ni. Ó sà sọ so many things báyìí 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 náà bí ó ní àwọn màláíkà kan wà tọ́lọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ dá ènìyàn kọ̀ọ̀kan. Ó ní tí a bá fi ẹ̀jẹ̀ ànámọ̀ mọ́mọ́ sílẹ̀ lọ́sílẹ̀, tẹ́ bá fi dá ẹnìkan tí ò bá tí ì mọ kéwú tí ò fi mọ wojú rí Ọlọ́run, pé bó bá lọ ṣọ́ọ̀ṣì wọn fi ṣàtẹ̀gùn ni. Ó léyìí tá a fi ẹ̀jẹ̀ Ànábì Ìsá dá.
Aleyhi salatu wa salam. Ní Jésù.
Tá a fi dá Jésù dá ń pè ní Jésù. Ó ní tí ẹni tí a fẹ̀jẹ̀ rẹ̀ bá dá, tó bá jẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ la lò fún sọ mi, tí ò bá tí forúkọ Jésù, bó bá kú mọ́sálásí wọn ìsàtẹ̀gùn ni. Èyí tá a fi ẹ̀jẹ̀ Ifá dá, tí ò bá lọ jókòó kó mọ̀ túmọ̀ Ifá, kó mọ bí wọ́n ṣe yin Elédùmarè, tó bá kú mọ́sálásí àti ṣọ́ọ̀ṣì ọ́fíìsì àtẹ̀gùn.
Ó ṣeré lọ́bẹ̀ ni.
Mo fi Ọlọ́run alààyè Kristi gbọ́. Òun ló wá sọ fún mi pé ìyá wa, ẹgbẹ́ mi bá ní ẹ̀mí ewúrẹ́ wà ń jẹ ni, tí bá ní ẹ̀mí epo wá jẹ́ pé kò ń ò lépo tí ń èsè bẹ̀, ẹ gbìyànjú ká ẹ lọ ṣọ́ọ̀ṣì kan.
Lónìí, ọlọ́pẹ́ nìyí o, torí orí òkè tẹ lọ́njọ́ sí ọmọlẹ bá lọ́bẹ̀.
Ọmọ
Ṣùgbọ́n nínú gbígbàdúrà, ara ọmọ yá. Ibẹ̀ náà ni bọ̀dá tí wàhálà ti wà nínú ẹbí tẹ́lẹ̀.
Torí wípé fíṣàn jáde ńjọ́ náà, ọjọ́ náà tí mo mọ̀ mọ̀ mi gorí òkè ní bàbá pásítọ̀ Akínrìnàdé ló wà lórí òkè lóní ìyá wa ti ń bọ̀ ọ́n, èmi wà ẹ̀yìn tí ìdórí òkè ó pọ̀ ńgbà náà, ìyá wa ti ń bọ̀ lókèrè tó mọ́ ọmọ rẹ̀ ìtara rí òyà ni mo fi ọ̀rọ̀ rẹ̀ sábígbà òun lẹ̀gbọ́n o wá ti àwọn tí mọ́mọ́ bọ̀ yẹn, ẹ̀mí wọn ní ká mọ́mọ́ gorí òkè, ká wá ipò orí òkè nígbà 9 láàrin ìṣẹ́jú 5, ó dàbí ká kọ́kọ́ lọ sọ wọn ká padà bọ̀. Ìjọ náà gan ni mo jíṣẹ́ fèèyàn mẹ́rin.
Ẹ̀yin náà di wòlíì bẹ́ẹ̀.
Ọjọ́ náà gangan mi lẹ́yìn pé ń mọ tọ́ mi, ọjọ́ náà gangan lọ ara ọmọ mi yá, ló bá ní màámi, mo fẹ́ jẹun. Ta ní àjẹun? Ta ní sọ̀rọ̀?
Ó bá dòun.
Adébùkọ́lá, ó fẹ́ jẹun wọn nìyẹn. Mo bá sáré lọ ra gbà náà long búrẹ́dì.
Long bread wà.
Mo bá ra ẹyọ kan fóun, mo wá ra ẹyọ kan fún àwọn méjì.
Ó sì jẹ́ tán.
Ó bá jẹ tán, mo bá bu ẹkún bẹ́ẹ̀ rẹ́rì pàṣẹ ẹgbà mi ó wọ́n ní tẹ́yẹ̀ bá fẹ́ kú ní wọ́n jẹun báyìí. Ibẹ̀ lára òun ti yá.
Ara ya. Ẹ̀gbọ́n.
Ibẹ̀ náà ni wọ́n ti wá kẹ́rùbù ẹ pé gbogbo church sẹ̀lẹ̀ ní kẹ́rùbù ní CAC ní gangan. Wọ́n máa ń lọ sórí òkè láti lọ gba agbára kún agbára. Kẹ́rùbù kan wá kún ọmọ ìjọ rẹ̀ wá, wọ́n bá mi ń bẹ̀, wọ́n bá ní ẹ pẹ̀lẹ́ ìránṣẹ́bìnrin. Mo ní ẹ káàbùsà. Wọ́n ní ẹ̀mí mọ́ ní kí n sọ fún yín pé ẹnìkan wá mú ògo yín báyìí, pé ẹ̀mí mọ́ sọ pé ntẹ́ ẹ gbé wá, òun ti ṣẹ́ ogun yẹn, òun wá fẹ́ fún yín ní ẹ̀nì, torí tẹ́ ẹ̀ bá rí sẹ́ àmì àti sẹ́ ìyanu, ẹ̀ ní mọ̀ pé òun lọ́run àlàyé wà. Ọlọ́run ti wá mú ẹni tí ó gbé ògo yẹn wá, ẹ wá ta dànù. Bọ̀dá mi sì ti wá gbà mí.
Tí wàá sọ fún yín, ẹ̀yin ò sì fẹ́ lọ, ẹ̀ ń dọ́gbọ́n dọ́gbọ́n.
Èmi ẹ̀wọ̀n arúgbó, èmi àdúgbò mo ní wàá ti bẹ̀rẹ̀ tèmi ìyẹn akẹ́kọ̀ọ́ kan ta ń bò tún yá, ó wá kú jọ 5, bọ̀dá mi bá tún padà dé, ó ní tó ń padà bọ̀, tẹ́ bá kọ̀, tẹ́ ẹ bá lọ sí ẹ lè rógo yín lò mọ́. Gbàrà tí bọ̀dá mi dé, ó kàn ọ̀fẹ́ wà bí ó kàn kún ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta ni. Ẹ dákun, ìlú bo ni kí n máa lọ?
Ẹ bá tẹ̀lé wọn.
Irọ́, mi tẹ̀lé. Nígbà náà mo tún fẹ́ ṣe prayer, ọmọ ní ẹ máa lọ, máa wá, máa wá, ó bá tún fowó lẹ̀ sọ̀rọ̀ mi. Ìgbà tó dijọ́ sóòrù mọ́jú, èmi púpọ̀ mo ṣe, mo sì sọ̀rọ̀ yìí. Pásítọ̀ tó wà lórí òkè ńgbà náà bá tún sọ fún wa pé obìnrin kan wà ń bí wọn, Ọlọ́run sọ pé òun fi ògo kan sí ènì, Ọwọ́ àtànù ò lè rógbòlò mọ́ tó o bá ti gbà á. Ìdájí mo gbéra.
Ẹ lọ gbà á.
Ìgbà tí mo wá ń lọ, mo wá ra kẹsẹ̀tì, à ń pè kẹsẹ̀tì ńlá báyìí ni mo wá ra kẹsẹ̀tì ìyá níwẹ̀. Ègbé ni fẹ́ni tí mo ní mi ìfẹ́ kí tèmi ó darapọ̀ mọ́ tiẹ̀ sẹ́.
Ẹ wá lọ wò ó dáadáa.
Torí ẹni tí máa ń ṣe nǹkan kan tẹ́ ẹ bá ṣe bí rẹ̀, òun lẹ́ ń ra ògo fún. Báwo lògo tèmi ó ṣe bú jáde? Ẹ̀mí mọ́ wá ní kí n ya sọ kẹsẹ̀tì, mo wá ra méjì. Mo wá dé ilé ìbòdá mi bí sígbó yóò lọ́rùn white náà máa ń lò gbà náà. Mo bá ju kẹsẹ̀tì, máa wò báyìí, ẹ̀mí mọ́kàn tọ̀rọ̀ mi wá ní gbà pé ìwọ wọn wò pé bó lẹ́gì nìyá nílùú ẹ̀ ń lò, ìwọ máa lo k-leg. Mo ní k-leg. Wọ́n ní ẹni tí ó bá sì lo k-leg, ó gbọ́dọ̀ lo ọ̀pá. Mo bá mú báyìí rò k-leg with ọ̀pá. Ìgbẹ́nu fẹ́ tí ó ṣẹlẹ̀ tó ló ṣẹlẹ̀ tó màá tún wò lọ mi, èmi ò rí nǹkan kan mi.
Ẹ sọ́ di ìyá níwẹ̀ dáadáa.
Mo wá ní sọ ọmọ pé ò lè lóhun ìyá níwẹ̀, ohun ìyá níwẹ̀ wẹ́. Rántí ìyá bàbá rẹ̀, ìyá alájẹ tó ń tìkó ti kara mu díẹ̀, òní máa ń pè Ṣàngó jáde, bọ́lọ́yà ó pè tí òní ó pè jáde, má lóhun ìyá bàbá rẹ̀. Ọlọ́run ẹ̀mí mímọ́.
Ẹ ń tà ẹ wò ná.
So ìgbà tó yẹ wá ní wọ́n á níbò ní wàá sẹ́yìn mi, ìyá ní yóò kún méjì, yóò fi méjì lẹ̀, yóò kún méjì, yóò fi méjì lẹ̀, yóò kún méjì, yóò fi méjì lẹ̀. Mi ìfẹ́ kó darapọ̀ mọ́ yìí náà. Wọ́n ní sẹ̀bí ìyá bàbá rẹ̀, eyín kan ló kù lẹ́nu rẹ̀. Pé ṣé wàá wọ́ eyín mi ni Ọlọ́run ẹ̀mí mọ́ bí ìgbà tí bá mi
Láì ṣe akáyínṣoró.
Mo máa ń bá ẹ̀mí máa ń bá mi sọ̀rọ̀, wá wẹ́yìn mi onígbà ọba dé location, bá mo wá dé location bíbí, Ọlọ́run kò fọ̀rùn kẹ́.
Àmì Ọlọ́run.
Bíbí ní Kòròdú, ó ní makeup wọn gbà náà. Bá lọ bá dákun, téyìn mi bá fẹ́ kẹyọ kan.
Kí la ṣe sí?
Ṣe ṣe ó ní à mo ní sẹ́wọ̀n àwọ̀ gbogbo eyín àǹtí àwọ̀ gbogbo.
Àbá ń ṣe.
Mo bá bọ́ sínú aginjù, mo bá gbàdúrà, bọ́lọ̀ ti gbogbo nìyẹn.
Ká ṣe pátá, ká ṣe páńlé, ká gbébọn gàgàrà, ká halẹ̀ mọ́yàn, ká dúnkokò, ká pakuru mọ́yàn, òun náà fi bẹ̀rẹ̀. Ṣùgbọ́n lórí òkè, àwọn tó ní pé kò sórí òkè, ẹ sọ fún wọn ní wọ́n pa lásẹ̀nu ni. Ìgbà tí ìyá torí nǹkan kan lọ tọ́lọ́run wa, Ọlọ́run bí ya bùkátà lẹ́yìn tó bí yẹ ẹ̀tàn tó wá fún wọn lénìí sí ènìyàn náà ni wọ́n padà fi géèyàn lónìí tí àwọn làmìlaka dáadáa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò ní burúkú, kò ní báyìí. Wẹ́n tí ẹ wà lórí òkè náà, ohun tí ẹ bá lọ bẹ̀ náà ni Ọlọ́run bá mi bíyà fún yín. Àwọn èèyàn mi tó ń bẹ ní Mẹ́kà tó ń tàwáfù lásìkò yìí náà tó àdúrà tí wọ́n ló gbà, àwọn tá a sì gun tá a gun àbálọ kó àwọn ọlọ́sọ̀ wà débẹ̀ láyọ̀ àtàláfíà tó. Mọ̀mọ́ tabaníkà wo ìgbà tí ẹ̀ ń ṣèpátá ṣèpá lẹ́nu fíìmù àtìgbà tó di tálúgbó tálúgbó wọlé, ṣé wọ́n ètè gbà lọ́wọ́ yín ṣàbáyọ̀ ṣe padà tó pè sí à ń ṣe pátá, à ń ṣe kírímínà rere?
Kò tiẹ̀ wá wù mí kí n padà sínú kírímínà.
Ṣé wọ́n fi lọ yín mọ́gbà tí wọ́n tẹ́ arúgbó ti bẹ̀rẹ̀?
Ẹ mọ̀ pé iṣẹ́ wa ní kinní kan, ibi tẹ́ ẹ bá ti kọ́kọ́, tí ògo yín bá ti kọ́kọ́ bú jáde gbù, ni wọ́n máa pèsè.
táwọn èèyàn mọ̀
Bẹ́ẹ̀ máa ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹ bá mọ̀ pátá ṣe, ẹ bá mọ̀ takìtì, wọ́n fẹ́ mọ̀.
Mọ́.
Ẹyọ kan yẹn tí Ọlọ́run.
Ṣùgbọ́n ẹ̀ẹ̀kan tó pè sí kò dùn yẹn, bó ló ṣe lọ?
Igi eléra yẹn.
Ṣó lọ gan àbí àtẹ̀gùn lásán ni?
Iṣẹ́ àtẹ̀gùn lásán mò ń jẹ dọ́jọ́ òní láti 1999 ni mo ti ń sarúgbò.
Tá a ti padà síjọba democracy, ẹ̀yin náà wá padà sí ẹwọnú ògo lọ láti ìgbà náà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni Ògo ni mo wọ̀. Jésù ṣe o, alágbára ní Síónì ṣe o.
Àdúpẹ́.
Àyànfẹ́ Elédùmarè ṣe, ẹni mímọ́ tí Ísírẹ́lì ó ṣe fún mi o.
So mọ̀mọ́, orí òkè yẹ scam?
Ó kọjá scam.
Àdúrà ń gbà.
Wọ́n tó bá gun orí òkè ọlọ́dẹ sí bàbá Abíára, mi ì sọ pé orí òkè yòókù náà, tó bá ti gbọ́ orí òkè, tó bá gun bẹ̀, tó rí ìyanu, tó bá sọ̀kalẹ̀, ó ní bó ṣe ṣe ni.
Àwọn náà tiẹ̀ lókè àgbọ̀n náà sáré, ẹ mọ̀ bọ̀, ẹ wá orí òkè tiwa náà sáré.
Ẹ má jà tanra wa jẹ, ẹ má jà tanra wa jẹ.
Òkè Àgbọ̀nà.
Tó o bá fi sí òkùnkùn jẹ, kò lè ṣẹ. Mọ mọ̀láìkà olóore kì í dúró ń bẹ̀. Mọ tanra ẹ jẹ. Ìyẹn fi sí òkùnkùn ránṣẹ́ Olúwa lọ́wọ́.
Ṣùgbọ́n orí òkè àdúrà.
Tèmi nìyẹn. Nígbà tí mo sá sọ fún yín pé èmi kọ́ ló yẹ kí n sọ pé ẹ má fi sí òkùnkùn ránṣẹ́ Olúwa lọ́wọ́, torí mẹ́tẹ̀ẹ̀ta ló yí mi po. Bàbá mi ògbóni ògbó mẹ́kù ògbógbó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀.
Wọ́n ṣẹ̀yìn náà
Ọmọ ṣíṣe ń rojú ọmọ ìṣe. Èmi ni Adékùntẹ Arígbòòrò tí n bá sọ fún yín, ó tún dijọ́ mi.
Mọ̀mọ́, ṣe ẹ ṣògbóni ní ṣé tí ẹ yàbẹ̀
Ẹ ṣe pé mo ṣògbó ni wọ́n forí wa sọlẹ̀ ń bẹ̀ ni. Bàbá tó bí mi lọ́mọ, Sanni Lọlá Ògbójúlógún sọmọ àjẹǹkù, ògbóni ògbómẹkùn ni ìyá bàbá mi. Mo bá láyé ń tí dáadáa, òun ni mo jọ délẹ̀. Tó bá jẹ́ ìyá mi ní ìjọ ni òní ju wọ́n rán báyìí lọ ìnígà, ṣùgbọ́n ìyá bàbá mi mo jọ délẹ̀ nílùú Ọ̀yàn.
Ẹ mú wọn tán yányán ni.
Ìyá alájẹ́ tó ń tì kó ti karahùn díẹ̀.
Nígbà tí wàá lo sáà yá lọ́lọ́, àdúrà wa gbà yányán.
Ọlọ́run wá sí àmì ní iye yín tó kù níbẹ̀ ńlẹ̀ yìí. Àṣegbà náà kì í ṣe pé Ló kù.
Ṣé ẹ̀kọ́ báyìí ló kù báyìí mọ̀mọ́? Wọ́n lè fi ń jẹran, ṣé ń jẹ búrẹ́dì sá?
Àwọn ni wọ́n máa gbó báyìí, wọ́n máa ń gbó.
Bí tàwọn mọ́là.
Gbogbo tí wọ́n bá jẹ, wọ́n gbó ni. Tá a bá jẹran náà ni wọ́n gbó pẹ́pẹ́pẹ́pẹ́.
Ẹ sì gbádùn ẹ̀ dáadáa.
Ẹ wo, àdúpẹ́ lọ́dọ̀.
Ní àkótán àpapọ̀, fíìmù ilẹ̀ tí a ṣe tó jẹ́ tí Ẹ fún tí yín gangan.
Tó jẹ́ tèmi. Ẹ bá fẹ́ rí yín arúgbó ń ta ẹni gbòòwò lọkọ rẹ ti kú ní ilé ká. Nígbà tí kẹsẹ̀tì wà gan.
VHS.
Tí kẹsẹ̀tì wà. Ó pọ̀ díẹ̀.
Ẹ ṣe dáadáa.
Sọ̀rọ̀ mi yé yín, ó ṣe díẹ̀.
Ọ̀nà tí wọ́n
Nítorí pé 30 30 minutes ló wà gbà yẹn. Gbà kẹsẹ̀tì wà, tí kẹsẹ̀tì tẹ́ ẹ̀ bá ti rówó ṣe kẹsẹ̀tì, ẹ lọ sí 30 minutes, ẹ gbé lọ sí television house.
Ah, késẹ̀tì audio lẹ́ ń sọ yẹn o.
Irọ́, kẹsẹ̀tì television.
VHS àtúndé wákàtí kan náà wà ń bẹ̀ fa 1 hour 45 minutes, 2 hours náà wà.
30 Nígbà náà Gbogbo àwọn bàbá Sùwé, ẹ̀yìn bàbá yìí náà tó ti kú yìí, ẹ mọ̀ pé kẹsẹ̀tì kí náà korúkọ ẹ̀ jẹ́ kẹsẹ̀tì oní fídíò.
Fídíò ẹ.
Òun ló wà nígbà kò sí CD, kò sí DVD.
Oníṣẹ́ ìdí láìpẹ́ yìí ni.
So kẹsẹ̀tì yẹn wà ń gbà yẹn.
Ó wà tẹ́ ń ṣe ń gbà.
Yàtọ̀ fún gbà àrìn kiri ní optical reversal o.
Ẹ ṣe yẹn o.
30 minutes mo ṣe bẹ́ẹ̀.
Pé tó jẹ́ tiyín tẹ́ fọ́.
Mo wà nígbà mo ẹ̀sẹ̀ ń di sisi bọ̀ tí ń gún yàn.
Mọ̀mọ́, ẹ wá ẹjẹ tó ẹjẹ líle náà sí nígbà tí wàá mú ọ̀nà à ń ṣarúgbó, à ń lọ̀pá, à ń ṣe yẹkẹ síbi yẹkẹ sọ̀hún, ìyá níwẹ̀ tó kọ́kọ́ mú style wọlé, ẹ̀ sì jà.
Wàhálà kò síjà láàrin wa, torí pé ẹni Kristi ni ẹni Kristi ni mí. Sẹ́rí ọmọ ìyá méjì wọn ní bára wọn jiyàn láyé. Bí mùsùlùmí bá wà, irú àwọn mùsùlùmí yẹn náà nìsín, àfáàrè àfáàrè, ṣéwùrè ṣéwùrè.
Sàlámù àlékún ni ó pa wọn papọ̀.
Ọlọ́run, kò síjà, torí aníwẹ̀ òníra náà
Ṣé ẹ ṣiṣẹ́ pa lórí set kan náà rí?
Dáadáa.
Ẹ ṣarúgbó, àwọn náà ṣe tán.
Dáadáa, wọ́n pè wá ní Kòròdú tá a wà yìí. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti tóbi ọlá yìí.
Kí wàá ní tuntun tó ń bọ̀ báyìí?
Tuntun tí ń bọ̀ báyìí.
Ẹ tẹ̀fẹ́ ṣe tó wù yín kẹ́ ṣe.
Eléyìí ti délẹ̀ tán o, Àkànkẹ́ onígba àlìjànú ni.
Ẹ̀yin lẹ ní.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú ògo Ọlọ́run yóò sì jáde.
Àmì Àkànkẹ́ onígba àlìjànú, true life story ni o. Orí ọ̀dọ̀ mi náà ló ti ṣẹlẹ̀.
Àkànkẹ́ onígba Àlùjànnú.
àlùjànú. Nílùú Ọ̀yàn, ẹni tó bá jọmọ yẹn tó bá ti ń lọ 40 sókè Ẹ ò torí ọdún ilé mi náà sì wọ 66.
yóò mọ nǹkan tẹ́ ń sọ. Yes.
June tí ń bọ̀, June 14 ni màá wọ 66.
Allah, wow.
Ọmọ 1960 ni mí.
Ọjọ́ pé ọ̀nà jìn.
Ọ̀nà jìn.
Mọ̀mọ́, láti tẹlifíṣàn wa níbí látọ̀dọ̀ wa ní Oyinmọmọ, wọ́n ní káfíńtì káfíńtì pẹ̀tọ́ mọ̀mọ́, ẹ ṣé tẹ́ bá wa débí o.
Ah, kábíyèsí rẹ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ tún fún un lẹ́bùn. Ah, ojú òní tì í.
Àṣẹ o.
Oyin mọ́mọ́ ò ní dàrú.
Àṣẹ ń tẹ̀lé
N tá à ń pè ní oyin mọ́mọ́ tó dùn ni.
Bẹ́ẹ̀ ni mọ̀mọ́.
Ọmọdé ò ní foyin sẹ́nu kó tutọ́.
Bẹ́ẹ̀ ni.
Àgbà kan kì í foyin sẹ́nu kó pòṣé. Ọ̀rọ̀ bí adùn bí adùn bí adùn kì í tán lé oyin. Ọ̀rọ̀ bí adùn kò ní tánu léṣẹ́ yín. Gbogbo yín tẹ́ wá wà ń bí báyìí, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe tẹ̀ ní lọ́ta. Ọgbọ́n wo lẹ fẹ́ dá? Ẹ̀rọ ọgbọ́n dá sí i, ṣùgbọ́n ẹ ti jáwé olúborí.
Àṣẹ. Àṣẹ.
Wọ́n ní kú gbọ́ ikú ábí gẹ́tẹ́, ẹ má bínú o.
Àṣẹ o.
Bóyá mo fẹ́ fi gbólóhùn.
Mọ̀mọ́, ẹ sọ ohun pẹ̀lú ẹ lò ó.
Sáàmù náà fáyé.
Ẹ lò ó, àyè wà.
Ikú gbọ́ ikú ábí gàtẹ́, ikú fẹsẹ̀ méjèèjì tiro gàtẹ́gàtẹ́, ikú gorí orógbìràmù nílẹ̀, ọ̀tá yín yóò gbà kú yín kú.
Àṣẹ o.
Ikú gorí ìgbà ìgbà gbìràmù nílẹ̀, ọ̀tá yín yóò gbà kú yín kú.
Àṣẹ ń tẹ̀dùmọ̀.
Ẹ̀yin ti yin orí ogbó lónìí, ẹ gbogbo olúgbogbo ń tirigbó.
Àṣẹ.
Ìgbó gbóhun tó gbòòrò tí gbòrògbò.
Àṣẹ.
Ìgbó tó mọ ogbó tó fọwọ́ páwú.
Àṣẹ.
Ẹ ní dòkú láéláé.
Àṣẹ o.
Gbogbo tẹ́ bá ti náwó síbẹ̀, àwọ̀ yín ire lẹ́ẹ̀mọ́ rí gbámú.
Àṣẹ o, àṣẹ o.
Ẹ ní fi sìnkú ọmọ.
Àṣẹ.
Mo dúpẹ́ o.
Àwa ń ṣarúgbó, à ń ṣe àwọn ẹ̀yà mi àgbà, àwọn ẹ̀yà mi ẹlẹ́yẹ tó ẹnu mi àgò ìdí mi, mo jùdí fún yín o. Só tiẹ̀ ìjọ tiẹ̀ ká yín mọ́ kọ́nà rí pé gbà kí ni kò jẹ́ kó darapọ̀ mọ́ wa, só ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí sá?
Ẹ bá tún ní tẹnubọ, ẹ má jẹ́ tẹnubọ.
Ẹ sọ díẹ̀ náà ni ká mọ lọ́lé wa.
Ẹ má jẹ́ tẹnubọ.
Díẹ̀ ká mọ sọ tiẹ̀.
Ẹ kò sọgbọ́n náà ń gbà wọ́n mọ̀ pé mi ò bú àwọn.
Sọ sálámọ̀ sí.
Torí wọ́n mọ̀ pé inú ẹ̀jẹ̀ yẹn náà fi bí mi. Torí ẹni tó bá sọ pé ìbílẹ̀ lòun tó jẹ́ ògbóni ògbómẹkùn inú awo awo 201 ni ìgbà ó lè kàn ní ìkan orí rẹ̀ lólùfínà.
Mọ̀mọ́, ẹ padà ayọ̀ mi ọjọ́ rí abẹ́ẹ̀ ni wá ni.
Wọn bí mi rí.
Adéyẹmí Kazeem lórúkọ tèmi o, ọmọọba ní Sàárẹ̀ Olú, ọmọ Àjàlá ẹni, ọmọ Àjàlá ọ̀sán, Ọmọ Ajíkànjé Adéròmú, ọmọ Ọlámilẹ́kún Olúpàkó dàda ni o. Mo ní Ṣàngó ará Àbáyọ̀mí Ọya àdíòrì òṣèlú gbogbo ara Ajíkànjé fi obì kàn kẹ́ kẹ́ kẹ́, òun náà ni Ọya alájọ náà fi ojú di tábàdí sàárẹ̀. Bàbá mi ń bẹ níbẹ̀, Àlàbí Ọ̀sọ̀, ibi tó ti ṣe àyè àwọn àgbàlagbà. Ó dàbọ̀.
Oyinmomo, Oyinmomo, Oyinmomo,